A kú dédé àsìkò yìí, ẹ̀yin ìyá àti bàbá wa nílé lóko lájò lẹ́yìn odi, ní gbogbo ibikíbi tí a bá ti láǹfààní láti máa gbọ́ ohùn mi. Èmi náà ni ọmọ yín Williams Olúwatósìn ọmọ Ògúnbíyì, aka Mass Burial for all our bad leaders, aka Alógúnmáṣíkà. Ọ̀rọ̀ tó gbé mi jáde láàárọ̀ yìí kò ń sọ̀rọ̀ tó jọ mí lójú anyway, but I just have to come out and say it. Ẹ̀yin kan ẹ̀ ń pariwo ń pé bàbá wa Professor Banji Akíntóyè pé wọ́n congratulate Buhari. Kí ló dé tẹ̀yin èèyàn ò ní bẹ̀rù Ọlọ́run náà? Why don't you have the fear of God in you? Kò sẹ́ni tí ò mọ Nigeria newspaper. Wọ́n máa ń fẹ́ nǹkan lójú, wọ́n máa elaborate, wọ́n máa exaggerate. Kò sí nǹkan tí wọ́n kì í ṣe, and that is called ó kólókọ̀kọ́ tó máa ń pè marketing strategies. Newspaper tó sọ pé bàbá Akíntóyè pé wọ́n congratulate Bọ́lá Ahmed Tinubu, èmi document tí nǹkan tí bàbá send sí wọn, ó wà lọ́wọ́ tèmi. Ọ̀rọ̀ tí bàbá send sí gbogbo newspaper Nàìjíríà, wọ́n kì í Bọ́lá Ahmed pé congratulation. Wọ́n pè ṣàkíyèsí pé òmìnira lóòótọ́, ọmọ Yorùbá ní o ti jẹ president, ṣùgbọ́n kò ṣe president nìran Yorùbá ń wá, òmìnira làwọn wá. Wọ́n pe bàbá Tinubu ṣàkíyèsí kó lè mọ̀ wípé ibi tó wà yẹn ń ṣàyè ẹ̀. Tó bá fẹ́ if àtọ̀ tí yẹn bá fẹ́ jẹ president ní time yìí, kó wá jẹ́ ilẹ̀ Yorùbá. That's what baba said. Bàbá pè pé Bọ́lá, ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, gbogbo write up yẹn, ẹ̀yin tẹ́ bá ọ̀ kí mo tiẹ̀ lè copy ẹ̀ gan, kí n paste ẹ̀ sórí Facebook page mi, Masbi TV and Masbi TV 5 official page èjì tí mò ń lò nìyẹn, Masbi TV and Masbi TV 5. So káwa ọmọ Yorùbá, kí la gbé, kí la jù? Kí ló dé tó jẹ́ wípé ìlara ṣe báyé wa jẹ́ báyìí ná? Ẹ́ ó tiẹ̀ tó bọ̀bọ̀ kan tí wọ́n pè ní Wálé Àlì, mi ìfẹ́ dárúkọ ẹ tẹ́lẹ̀. Wàláì, tó ipò tiẹ̀ kéré, wàláì, ó kéré, ó kò sí ní 1 to 1 million sí mi. Kò ń ṣọjọ́ orí ni wọ́n fi ń ṣe, kò dẹ̀ ń ṣe pé yàn ń gbèlú òyìnbó ni wọ́n fi ń ṣe. Bàbá olóṣì ní ẹni òun sọ lórí live show tó ṣe láìpẹ́ tí wọ́n send sí, bóyá ènìyàn ló ṣe ní mi tí ẹ mọ̀, tó sọ pé ó fẹ́ gbé fóònù kó pe àwọn àánú ẹ tó wà ní Kútọ́nù, kò ní dáa fún ẹ tí ò bá pè wọ́n. Ó dà pé olórí burúkú ni ẹ kì wọ́n láyà. Òun sọ pé òun challenge authority bàbá pé kílẹ̀ tó fi máa lọ sọ̀rọ̀ on behalf of àwọn ọmọ Yorùbá. Nǹkan tó dá ń wọ̀n ẹni kò wọ́n ẹlẹ́dàá ẹ̀. Ṣé èyí tí ìyá yín ọkọ mu àlè lórí kórí tó ń pera ẹ̀ ní Onítìrí Abíọ́lá, ṣé ètò ìṣe làá fẹ́ jókòó tì? Ẹni tó ẹ́ pàwá ti mọ̀ pé scammer ni, ẹni táwa ti mọ̀ pé nǹkan tó máa jẹ ló ń wá. Yes, tí o bá lọ sí school, why don't you seek people opinion before coming out to social media? Ó lanu ó ní ẹ bàbá Akíntóyè ò pẹ́pẹ́sẹ́ o, òkòlóṣèlú ló ń ṣiṣẹ́ fún wọn pé wọ́n kí Bọ́lá Ahmed Tinubu. Ó ti yá wèrè nǹkan ọba lọ pa ni ẹ kí wọ́n mọ̀ pé ẹni bá máa gba àkàrà lọ́wọ́ ọmọdé, ẹni bá máa gba ẹni tó no ẹni tó bá fẹ́ mú ọ̀bọ á ṣe bí ọ̀bọ ni. Àbí wèrè ní ẹni ìwọ́de ẹ̀rẹ́ yìí ó kàwé, ó lè ka ìwé, ìwé ò kà ẹ́ yá. Òun threaten èmi lórí social media pé wà kọ sí gọ́ọ̀mẹ̀ntì Kòtónú ẹ pé aba Nàìjíríà jẹ́ kìnìkan kìnìkan.
Tó bá ṣe bẹ́ẹ̀, kó o ní jèrè àwọn ọmọ tí o bá bí. Jẹ́ kí n wá sọ fún ẹ bí mo ṣe wá wà sí Abẹ́òkúta ni mo wà. Tí yàrá ìyá ẹ bá tó gbangba sùn lọ́yẹ́, rán àwọn ayakìlà tẹ máa ń rán kí wọ́n wá bá mi. Kàwọn ayakìlà tí wà tá àwọn ìyá yín Onítìrí gbogbo yín máa ń lò, ẹ̀ràn wá bá mi. Abẹ́òkúta ni mo wà. Kò sẹ́ni tí ò tẹ́ bá dé Abẹ́òkúta, ẹ sọ pé ń béèrè mass burial. Ṣọ̀gbọ́n apá bàtà apàjọ ọjọ́ wọn etí ẹ̀ ẹ bí anybody. Káwa ò kì í ṣàkọlé a sí nínú ẹni tó ń ṣàkọlé wàláì. Ah, hey, you dey whine Jesus. Okay, o má nà bí ṣe rí àbí? Go and get yourself a sense. Go get a sense. O kò tẹ̀ wá mú bí kékeré. Bàbá Akíntóyè Clayton congratulate Tinubu. Ṣé o ká átíkù tí wọ́n send ni? Newspaper gbé kalẹ̀ bó ṣe wù. Why don't you request for the original copy táwọn fún newspaper? You are a fool. You are a non-entity. Tó bá kàwé, sábà ka ọpọlọ. Òun ní ẹnìkan ṣoṣo tó ń lead the struggle. God so good ń po tiẹ̀ sọ pé òmìnira tó sọ pé struggle Yorùbá nation pé Dúpẹ́ Onítìrí. Ó ní mo sọ pé wọ́n mú Dúpẹ́ Onítìrí. Bó ni mo ti sọ pé mo sọ pé wọ́n capture ẹ̀? Tó bá ní wọ́n capture èèyàn is don't, hey, ọmọ, you no go school o. So capture ó means arrest, àbí? Ó mọ̀ pé English, it depends on how you use it and when you use it. Àwọn ọ̀rọ̀ kan wà téèyàn lè lò fún nǹkan 10. Ìwọ ló máa wá bí mi pé capture wo ni mò ń sọ. Ṣé wọn ò rí Dúpẹ́ Onítìrí ní Àbújá ni? Wọ́n sọ ní late last year, ó tún jáde again of recent. Ṣé wọ́n á ṣìyà Onítìrí mọ̀ ni? Sọ ẹni tó rí o, sọ ẹni tó rí o mọ̀kọ́ tó ń sọ, tí ó ṣèyàn kan, tí ó ṣèyàn méjì, tí ó ṣèyàn mẹ́rin, tí ó ṣèyàn márùn-ún. Kí ni Dúpẹ́ Onítìrí ló ń ṣe ní? Kí ló ń ṣe nu báràkì tó wà l'Àbújá? Kí ló Onítìrí ṣe níbẹ̀? Kò ń ṣe gbogbo èèyàn ló máa gọ̀ tó máa fẹnu ọ̀ra bíi tiyín náà. O tún wá fẹ́ ṣe bàbá ń bá rí o, tún wá ní wọ́n fẹ́ pàyà Onítìrí. Ẹ̀yà ara bíi ṣe ló olúmọ̀ràn ṣá, ṣe lẹ́ni tó máa ń bá yín sọ̀rọ̀ ṣá? I don't think so. Ẹ lẹ́ni tó máa ń bá yín sọ̀rọ̀. Kò dẹ̀ dùn mí fún ẹ, o lágbà ńlé. Tó bá lágbà ńlé ni, o ò ní máa address bàbá Akíntóyè bẹ́yẹn. Ọ̀rọ̀ ẹ ò lè dùn mí torí pé ọ̀pọ̀lọpọ̀ yín báyìí, tẹ́ bá ti rí visa lottery tàbí tí ẹ ti rí ẹnìkan tó ṣàánú láì fún yín, tó gbé yín travel, your thought is you have arrived. Ah, so believe po ti arrive. Tó bá jẹ́ pé lóòótọ́ lóòótọ́ ni ìwọ àti ìyá Onítìrí lẹ́ẹ̀mọ̀kọ́ tẹ̀ ń ṣe, ẹ ṣe máa bọ̀ nílé. Ṣé wọ́n ta ticket Nàìjíríà bí tẹ̀ wá ní? Ṣebí UK ló sọ pé ó wà. Ṣé wọ́n ta ticket Nàìjà ń bẹ̀ ni? Tó bá ta, ó ṣàn ta ti Kotonu, fò wá sí Kotonu, kó gba Kotonu lọ sí Nàìjíríà. Olòṣì. Abẹ́òkúta ni mo wà bí mo ṣe ń sọ̀rọ̀ yìí. In case tó bá máa rán àwọn èèyàn wá ní kọ́ wá bá mi wo lórí burúkú yìí. Ṣé gbogbo wa ẹ lẹ òpẹ́ lè fool ni? You cannot fool everybody. Ẹ̀tọ́ wo ló ní láti máa point finger pé bàbá Akíntóyè lè sọ̀rọ̀ fún Yorùbá? Ṣé olórí burúkú ni ẹni? Bàbá Akíntóyè ọ̀ impose ara wọn lé wa lórí. He was elected, not even selected, he was elected and he merited that position on a merit. Òyìnbó yẹn lè ti le jù fún ẹ. Ipò tí wọ́n wà yẹn, wọ́n ṣiṣẹ́ ẹ̀ ni, wọ́n ṣiṣẹ́ débẹ̀ ni. Bàbá Akíntóyè is not the type That fight that I want to lead, I want to lead. Baba Akintoye is a democratic person, full of humanity. Òun sọ pé Baba Akintoye ẹ wọ́n ń fi Yorùbá Nation negotiate. Negotiate kí nìyẹn? Kí ló fi negotiate fún? Ṣé wọ́n fẹ́ jẹ president ni, àbí ṣé wọ́n fẹ́ gba contract ni? Ọpọlọ ẹ ti dàrú, ọpọlọ ẹ ti lọ. Ìyá Onítìrí tó ń fi Yorùbá Nation tó fi negotiate ambition ẹ̀, you did not say anything about that. Onítìrí is a failed politician. She is a failed politician. So now she's trying to use Yoruba Nation as a negotiation for her own personal ambition, which àwa ọmọ Yorùbá à ní lajúlẹ̀ kírú ẹ̀ ṣẹlẹ̀ láyé, torí pé ìyá Onítìrí fẹ́ gba appointment, ó wá ń ṣiṣẹ́ fọlọ́ṣèlú láti da Yorùbá Nation rú. Kò lè work. Ọwọ́ tọ́gẹ̀dẹ̀ yín bá nà, ọwọ́ tí ọ̀gẹ̀dẹ̀ yín bá gbé, ara yín lẹ máa fi nà. Ṣé ẹ rò pé mi wà ní àwọn tẹ́ alẹ̀ mọ́ ni? Ó ní pé Igwe Ọláyà, pé nǹkan tó dá jà láàrin màtí ẹ̀. Ṣé Igwe Ọláyà ṣó sọ pé mo jà òun yóò lè ní? Ṣó ni mo gbàyàwó òun ni? Kí ló ní mo ṣe? Kèmi àti ẹ ní ṣùgbà kan, which is pé mo pè ṣàkíyèsí pé bó ṣe ń tẹ̀lé olóṣèlú ò dáa, which I can still say anytime, any day. Wálé Àlì, go and get a sense. Lọ wáṣẹ́. If you don't have a job, mo jẹ́ ń sọ fún ẹ, mo rí pé subscriber ẹ ti ń lọ sókè díẹ̀díẹ̀, pé view ẹ ti, mo tiẹ̀ wo channel ẹ ń sìn yìí, mo rí pé o ti ní pé subscriber ẹ ti ń lọ sókè. Ìgbà tó bẹ̀rẹ̀ sí ní dárúkọ wa, ó lòṣì. Àwa náà, èmi mọ̀ pé fẹ́ fi wá tajà ní Wálé Àlì. Tí ó bá ń ṣe páyé ẹ ti bàjẹ́ pẹ̀lú gbogbo bó ṣe fẹ́ fún tó ṣe gbogbo ẹ̀, máa sọ èèyàn tó wo fídíò yìí fún ẹ. Ah, èèyàn 319 ló wò láti bí 7 hours. Sórí pé ó ti tán fún ẹ. Ah, àfìgbà tó tán fún ẹ pó 1.8, 1,800 subscribers lèmi wá fẹ́ máa dá lóhùn. Kó o mọyé subscriber tí mo ní ni. Eléyìí mo kò mọ̀mọ́ dá ẹ lóhùn torí pé mo rí pé o fẹ́ blackmail bàbá ló fà á tí mo fi dá ẹ lóhùn, because ó kéré gidi gan, ó kéré. Gbogbo yín ṣàfẹ́ di media ọ̀sán gangan. Ẹ múra sí i, múra sí i. Ṣe bí wọn náà ti monetize, ìwọ náà ti monetize náà, wàá ṣàṣiṣẹ́ kó lè jẹun. Ó lòṣì kó wá ń lo òyìnbó bò kò yọnu láìfù ẹ. Ìwọ tó mọ̀ wípé o apply for asylum, kílé tó ń dá wàhálà lẹ́sílé? Tó bá jẹ́ pé lórí burúkú ẹ̀ yìí, pé nǹkan tó ń sọ, pé bó ṣe ń sọ pé òun já fún Yorùbá, tó bá jẹ́ bẹ́ẹ̀ ló ṣe rí lọ́kàn ẹ̀, relocate kó máa bọ̀ lé àtiwọ́. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Black Lion, gbogbo yín, gbogbo set yín yẹn, ẹ máa bọ̀ lé kẹ wá rí iná táwa ń fojú wì. Ẹ kọ́ lọ ra Android phone, kẹ bọ́ sí kọ́nà kan, ẹ̀ẹ́nà yìí náà ti di sọ̀rọ̀sọ̀rọ̀. Olòṣì, ẹjọ́ ẹ̀kọ́ ń tó dé lóní àwa róhun. Kèmí dẹ́ gbà pé Ọlọ́run fẹ́ jẹ́ kó rí bẹ́ẹ̀ ni. Tí ó bá ń ṣe bẹ́ẹ̀, irú ẹ̀ kí wọ́n àbálà irú ẹ̀. Ó dẹ̀ tún sọ kankan, oníbàbá Èkìtì ó mú bọ̀bọ̀ kan lọ sọ́jọ́ ta pé wọ́n pa síbẹ̀ kíníkan kìnìkan. Ayé ẹ̀ ti bàjẹ́. Kí ló dé tí ọ̀rọ̀ lọ́rọ̀ máa ń ka yín, máa ń ká ẹ̀yìn? Kí ló tí ọ̀rọ̀ lọ́rọ̀, kí ló dé pé ẹ̀yìn ẹni bí ni ọ̀rọ̀ lọ́rọ̀ máa ń ká lára báyìí? Àwọn ọmọ ẹ lọ jà fún ìlú wọn ni. Káwa ò dẹ̀ plan pẹ̀lú any government. Rally Ni wọ́n lọ ṣe bolórí burúkú ìyá yín náà ló fún àwọn, ó ń fún àwọn security lọ́wọ́. Òun ló máa pe olè wá jalè, á tún polóko wá mu. Àbẹ̀wò pàmò àwọn tàwọn ọmọ tẹ rán lọ sí Amúlùdù FM tí ẹni kọ́ lọ hijack ẹ̀, kàtà àwọn ọmọ tẹ ní kọ́ lọ attack àwọn ọlọ́pàá, kọ́ máa bọ́ ọlọ́pàá exchange bullet. Àwọn ọmọ yẹn nísìnyí báyìí, wọ́n ti pàkánnu wọn. Kí lẹ ṣe sí? Kí lẹ ṣe sí? Ẹ bò yẹn mọ́lẹ̀, ẹ jẹ́ káwọn èèyàn rí gbọ́. Káwa bá máa pariwo, ṣùgbọ́n àkàwá ti sọ táwa fẹ́ sọ. Ẹni tó bá ń kò gbọ́ ni. Tá bá ń gúnyán nú èpo ẹ̀pà, tá à ń ṣe ọbẹ̀ ẹnu ewé, ẹni bá máa yó ayó àgúnlá. We've tried more than enough. More than, and also I'm also using this medium to tell the whole world that Baba Akintoye wọn congratulate Abiola kó wọlé, Tinubu kó wọlé as president wa. Ẹni tó bá fẹ́ article yẹn, kó message mi, màá send ẹ̀ sí. Ó dáa kéèyàn kàwé o, wàláì. Bó dẹ̀ ṣe wà, ó dá mi ojú pé àwọn tó bí àwọn ẹ ní school you go to school, but school don't go through you. Yes, orí title mi finally dúpẹ́ kò ní kìtì ẹ̀ka title yẹn síta. So all the capture is meant for arrest. Ayé ẹ ti bàjẹ́ o, ayé ẹ ti bàjẹ́ o. Dẹ̀ mọ̀ kò wẹ́ tó máa sọ fún ẹni. Mo ní finally oní, okay, breaking news: Onítìrí Abiola captured in Abuja with her. So the word tí ẹ jẹ́ ń lọ sí Google tó bá ń wú ẹ lójú. Capture can also be accurately in word or pictures. She did a series of sketches trying to capture all the mood. A cameraman can capture emotion. Particular scene can be captured. Ṣé o lọ sí school? Oh, you don't go to school. Gbogbo yín ni nǹkan tẹ̀ ń jẹ́ kó ju ọmọ Yorùbá máa rí, gbogbo yín lẹ máa jẹ̀yà ẹ̀ tọmọtọmọ. Ó ní wọ́n fẹ́ pa Onítìrí pọ̀, wọ́n fẹ́ pa yín, kò rí pò lọ́pọlọ. Ṣé yàn á máa pa ẹni tí ò mọbi tó wà ní dúró ná? As in, ṣe bàgbàlagbà ní ẹ Wálé Àlì kèmí tí mò ń sọ̀rọ̀ ìgbọ̀n bá èjò jù mí lọ. Torí ọ̀lọ́ torí ẹ̀ ni wọ́n máa ń sọ pé gbogbo àgbàlagbà kọ́ ni àgbàlagbà, gbogbo àgbàlagbà kọ́ ni àgbàlagbà. Underline that word. Kẹlòmíì dàgbà, ó kọ́ lọ́jọ́ lórí ni, kò ní làákàyè. Ẹlòmíì wà, ó dàgbà, kò dánú. Ẹlòmíì wà, ó dàgbà, kò dá ọgbọ́n. Ẹlòmíì ti wọ 90 years, ṣùgbọ́n kìkì tiẹ̀ máa lo old age. Kẹlòmíì ti wọ bí i 45 to 50 years, but tó sì ń behave bí ọmọ 10 years. Kì í rú ẹ̀ ní Wálé Àlì, torí tí ó bá rí bẹ́ẹ̀ ni Dúpẹ́ Onítìrí ò ní máa fààyè wa àtàwọn kan fi ta kite. Kò lè fàyè tiwa ta kite, never. Onítìrí ò lè fàyè tiwa ta kite, kò lè fi ta kite láéláé, torí pé àwa ti mọ̀kọ́ táwa ń ṣe láti ilẹ̀ kí Onítìrí tó dénú movement yìí. Ngbà tí a lè rí pé ìwà politician yìí ò tí kúrò lára ẹ̀, we just have to avoid her.
Kéèyàn avoid èèyàn ṣe problem náà. A ò kàn ní gbà láyè láti balẹ̀ Yorùbá jẹ́ ni. Kèmí tí mò ń sọ̀rọ̀ yìí sìn, Abẹ́òkúta ni mo wà. Mo lè ṣe fídíò environment tí mo wà kí n send ẹ̀ síta kẹrin. Ìwọ náà máa bọ̀ ń lé, ìwọ àtàwọn Black Lion tí ẹ sọ pé ń plan interim, tí ẹ kúrò níbi tẹ wà. Sórí social media ni wọ́n ti ń gba òmìnira ni? Sórí social media nìkan ni wọ́n ti ń gbòmìnira ni? Social media is just meant for awareness, and when you want to gain freedom, it consists of many things. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló wà nínú process òmìnira. Ẹyọ kan bẹ̀ ni awareness. Bóyá o mọ̀, one of the processes in getting a country is awareness, which is the most strongest tools. Now, at least kí irú yìí tó wọlé wá láti ṣe awareness, everybody ti mọ̀. Ẹ̀yin náà, ẹ take aspect mi, àbí ẹ fi awareness lẹ́fà wá tá à ń ṣe. Ẹ̀yin náà, ẹ máa bọ̀ nílé, kẹ wá lead bọ́mọdé yẹn mọ́ ṣe ṣe. Bóyá àwọn èèyàn ní tẹ̀lé yín. Ẹlòmíì nù yín á wà lórí ìyàwó ẹ̀, ká máa báyàwó ẹ̀ sùn lọ́wọ́, á dẹ̀ máa ṣe voice note, á máa fi dá wàhálà lẹ̀. Kẹlòmíì wà nílé ẹ̀, ńṣe ló máa jókòó tí a cross leg báyìí, tó máa gbé fóònù sẹ́nu: "Hello, ẹ ṣe kíní kan kíní kan, ẹ gbá kan, ẹ kẹ wà ní comfort zone yín, ẹ̀ ń dá wàhálà lẹ̀ sáwọn tó wà nílé lọ́rùn. Àbí iṣẹ́ mọ̀ pé wàhálà tẹ̀ ń dálẹ̀ kọ́ ọ̀run àwa táwa nílẹ̀ ń dá sí ọrùn wa ní èmọ̀ yín kò dẹ̀ ní ṣẹlẹ̀ wa lórí. Ṣèbá Àbújá ni Onítìrí náà wà, kóun náà jáde síta, kó jáde síta. Tó bá tó gbangba sùn lọ́yẹ́, tó bá tó gbangba sùn lọ́yẹ́, tó bá tó gbangba sùn lọ́yẹ́, kí ló dé tí Onítìrí àtàwọn kẹmẹ̀wá ẹ̀ kọjá kílé tí wọ́n jáde síta wá? Ibẹ̀ ló yẹ kí àwọn ọmọ Yorùbá ti mọ̀ pé this woman is up to something which is called scam. Òun ni wọ́n fẹ́ pàyà Onítìrí. Ṣé èèyàn máa pa ẹni tí ò mọbi tó wà ní? Ṣèbí ó kàn sọ fún wa pé òun jẹ́ Dúpẹ́ Onítìrí ni. Tí ó bá ń ṣe orúkọ ẹ̀ ìyẹn kọ́? Tó bá jẹ́ political name ẹ̀ ní Dúpẹ́ Onítìrí kọ́? Ẹ̀yin kan rán àwọn bíbí ọbẹ̀ ọlọ́kà yìí. Tó bá yẹ pé lóòótọ́ lóòótọ́ lẹ nífẹ̀ẹ́ ilẹ̀ Yorùbá, ẹ máa bọ̀ nílé. Baba Akintoye and Chief Sunday Igboho, they started from the grassroots, they started from the scratch. Wọn ò dúró sórí social media kọ́ máa rant. Tó bá jẹ́ pé bẹ́ẹ̀ ń ṣe dúró sórí social media yìí ní Chief Sunday àtọ́ba tó ṣe dúró làwọn ṣe dúró sórí social media tí wọ́n ń pariwo ni, ọ̀ ní rí èrò lẹ́yìn. But they make a move, not even a move, they move a movement, they constitute movement, they invented movement. Wọ́n gbé àwọn èèyàn dìde, millions of people across the world, and they make the whole world, the universe, heard about Yorùbá nation. Èèyàn mélòó ló mọ Onítìrí? Bó ṣe jọmọ̀ sàlẹ̀ Èkó tó, ta ló mọ̀? Ṣèbọ́mọ Èkó níwọ̀n náà pé ẹ̀ ṣó mọ Onítìrí tẹ́lẹ̀? Ẹ wálé àlì, ṣó mọ Onítìrí? Orí ẹ ti burú, orí ẹ ti burú bí eégún tó léwèrè. Mo gbé fóònù, mo pe bàbá jẹ́ Akíntóyè. Bàbá wọ́n ní ẹ congratulate Tinubu. Bàbá ní rárá o, ọmọ mi, ó yá, ṣe sùúrù, màá send write up yẹn fún ẹ. Mo wá ka write up yẹn A to Z. Mo wá rí pé marketing strategies ni àwọn newspaper yẹn lò. Ó dàbí àwa náà ní tá à ń ṣe media, we use marketing strategies That's what you guys don't know. Téèyàn bá tiẹ̀ kàwé, ó gbọ́dọ̀ ka ọpọlọ. Did you think Baba Akintoye will make a mistake? He's not perfect. He can make mistake, but can he make that type of mistake to congratulate a politician while we are fighting for our freedom? No, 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 no. Capital letter no. I'm 100% sure Baba Akintoye will never make that type of mistake. Kọ́ máa congratulate Bọ́lá Ahmed. Lóòótọ́, ọmọ Yorùbá ní Bọ́lá Ahmed, ṣùgbọ́n nǹkan tá à ń fẹ́ kọ́ nìyẹn. Lóòótọ́ ni wọ́n gbọ́mọ Yorùbá sí president, nǹkan tá à ń fẹ́ kọ́ nìyẹn. Àwa sọ pé a ò ṣe mọ́ pẹ̀lú Nàìjíríà ni, which Baba is still standing on dọ́là, which Chief Sunday Igboho is still standing on dọ́là. Kí ló dé tí ẹ ya ọmọ pàpà lági báyìí? Ó mà ṣe o, ó mà ṣe o, ó mà ṣe o. Again, Wálé Àlì, mo fẹ́ warn ẹ for the last time: má ever compare Yorùbá nation pẹ̀lú nǹkan tó ṣẹlẹ̀ ní time Abiola. Ó yàtọ̀. Bóyá at least wọ́n ti bí ẹ ń gbà yẹn, ṣùgbọ́n kò yé lè má yí ẹ ń gbà yẹn. Nǹkan tó ṣẹlẹ̀ sí Abiola, Abiola is a political issue. Abiola fẹ́ jẹ president ni. Bàbá Akíntóyè ń pè fún òmìnira, total freedom ni. Ìyàtọ̀ wà ń bẹ̀. Tó bá ń dárúkọ àwọn, tó bá fẹ́ compare àwọn èèyàn pẹ̀lú Bàbá Akíntóyè, wàá máa dárúkọ Nelson Mandela, Martin Luther, bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀, àwọn strong men, not Abiola tó jẹ́ pé ó tẹ́ pàpọ̀ rẹ̀ ló ń jà fún. And mind you, you have to be very, very careful kó mọ̀ nǹkan tó máa máa sọ, kó má lọ kóra ẹ sí wàhálà. Ṣé o mọ̀ pé àwa kan ti jáde? O ní o máa pè àwọn kọ́ọ̀sì yẹn kó wá ká mi mọ́ ilé, àbí jẹ́ kó wá ká mi mọ́lé, wàá mọ̀ pọ̀kùnrin làdá. Ó dà pé wọ́n ṣépè fún ẹ. Ẹ́ oníwà pé àwọn kọ́ọ̀sì yẹn tó wà ní Kòtónú, torí ẹ̀ ni mo ṣe ẹ̀pù ẹ pé mi ì sí Kòtónú báyìí, kábẹ́kúta mo wà. So sọ fún mi kó wá bá mi lé ẹ̀, màá lè ràn wọ́n sí ẹ. Ìwo lórí burúkú yìí, ah ah, torí monetization, torí Facebook monetize, torí YouTube monetization, kò dẹ̀ ṣe pé o ní subscriber náà bẹ́ẹ̀ yẹn. Èló ló fẹ́ fún ẹ pẹ̀lú view tó ń rí? Ìwọ tẹ́ pé tó bá ṣe program, kó fa ayé, kó fa ọ̀run, within 24 hours, tipátipá ló fi máa rí 1,000. Ó wá ń compare ara ẹ pẹ̀lú calibre wa. You must be joking. O fẹ́ trend ni. Kò dẹ̀ ń ṣe béèyàn ṣe máa ń trend nìyẹn. Tó bá fẹ́ trend, wàá jókòó, wàá gbé ọ̀rọ̀ tó make sense kalẹ̀, kọ̀rọ̀ tó ṣe gbé yẹ̀wò, ọ̀rọ̀ tó ṣe analyse. Kírù tí mò ń ṣe yìí kò ṣe pé kò cook up propaganda, kò kí ṣe pé kò cook up propaganda, because if you don't know, what you are doing is propaganda. In media, they call it propaganda. Ká sọ nǹkan tó ju wa ò tó, ká mọ̀ pé black ní kí ní kí a pè ní red fáwọn èèyàn. That is exactly what you guys are doing. Àwa ò ní pẹ̀lú ọ̀bọ̀ jáwùrà láéláé. O tún wá sọ statement kan tó wá jẹ́ kí n rí ẹbí ẹni tí ò ní làákàyè, tí ò lọ́pọlọ. Tẹ́lẹ̀tẹ́lẹ̀, mo máa ń wò kódà kó fẹ́ gbọ́n yàtọ̀. Ṣó rántí kò ti jẹ́wọ́ rí pé Jẹ́lílì ò kì í ṣọmọ Yorùbá? Ó sì máa jẹ́wọ́ wà láìtàláì. Gbogbo àwọn àṣírí tó kù nínú ẹ̀, ó sì máa sọ síta.
Ó sì máa sọ bí ṣe yẹ kó rí bẹ́ẹ̀ náà ṣe jẹ́ fún wa. Ìwọ tó wo ṣùṣù tó tú àṣírí pátánà Jẹ̀lílì tó tú, ẹ dárúkọ media yín tí subscriber ẹ̀ tó tèmi, tó tiẹ̀ tó three, tó tó four quarter, kò sí. Mo ní Facebook page márùn-ún. Tá bá calculate follower gbogbo orí Facebook mi, 41, 83, 41,000, 83,000, 5,000. I have close to 200 follower ní àwọn page mi ní Facebook, torí pé mi dẹ̀ tún fi bẹ́ẹ̀ operate ẹ̀ mọ́ ni. Ní YouTube ńkọ́? Mo ní YouTube mẹ́ta: ìkan 26,000 plus, ìkan close to 9,000, ìkan 5,000 plus. Ṣé mo force àwọn èèyàn wá subscribe ni? Ìgbà tó yẹ pé àwọn ìyá àti bàbá mi tó ń subscribe, wọ́n rí i pé ọmọ yìí ó mọ̀ nǹkan tó ń sọ. Ó kò rí pé àtiwọ́ àti ìyá yín àti gbogbo yín tẹjọ́ ń ṣe. Ok, bí jìnlẹ̀ ṣe ń gbàbọ̀dè tó, subscribe díẹ̀ ló fi lé 10,000. Ibẹ̀ ló yẹ kó ti mọ̀ pé nǹkan tóun ṣe right. When you are doing the right thing, you will keep developing. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Subscriber mélòó ló ní? Pẹ̀lú bóun náà ṣe ń gbàbọ̀dè tó, kíbẹ̀ ló yẹ kóun náà ti wá wò pé ó dà pé àwọn èèyàn wọn nífẹ̀ẹ́ kan tóun ṣe. Heritage ńkọ́? Tẹ́ni Olófo kọ́? Gbogbo yín bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀, kàkà kó lọ sókè, ó tún já wálẹ̀ ni. Mo tiẹ̀ rí kàná tó send link ṣó yẹ kó rí bẹ́ẹ̀ kan sí mi Facebook, tí mo rí èèyàn mẹ́rin tó ń wù, mo ní à òkó ti tọ́ fún àwọn ará bíi four washing. Ṣọ́ọ̀rọ̀ èèyàn ní kẹ́ sọ̀rọ̀ ni. Tí ó bá sọ̀rọ̀, ẹ̀ máa tọ́ kẹ́ máa panu yín mọ́ di ìgbà tọ́rọ̀ bá wà. Ẹ wo, àní rí jù báyìí lọ. Ẹ̀yin ìyá àti bàbá mi nílé lóko àtìlẹ́yìn òdì, lẹ́ẹ̀kan sí, orúkọ mi ni Williams Olúwatósìn ọmọ Ògúnbíyì, aka Mass Burial for the Bad Leaders, aka Alógúnmáṣíkà. Odùduwà àgbèwà kò ní gbé ọ̀dàlẹ̀, torí pé kí ni àwọn àgbàlagbà bọ̀, wọ́n ní àkí ń béèrè aṣọ dúdú lọ́wọ́ ojúlé, ó ṣèwọ̀, àkí ń béèrè aṣọ àkísà lórí àkìtàn. Bẹ́gùn bá ṣeré, ó bá ṣe bẹ̀rù báyìí láti ń forí jì. Ìtẹ́mi sọ lè ní wàláhì tàláhì, mo fọlọ́run gbé àsọ gbé mi.